Orin àgbọ̀ ọ̀gbọ́ tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Mo kí i pé ẹ káàsán, àsìkò iṣẹ́ àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV. Kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, gbọ́ àkókò inú rẹ̀. Aláṣẹ Tinubu ṣe ìpàdé àkọ́kọ́ pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olórí iléeṣẹ́ elétò ààbò tuntun. Ó rọ̀ wọ́n láti fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ papọ̀. Wọ́n ti rí díẹ̀ dóòlà nínú àwọn 11 tí wọ́n wà lábẹ́ àwókù ilé alájà mẹ́rin tó dà wó nílùú Àbújá. Lẹ́ka ìròyìn okòwò, ìjọba àpapọ̀ yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn ọlọ́jà láti lè máa gba owó orí èyí tó tó mílíọ̀nù lọ́nà 40 àwọn tí wọ́n jẹ́ olùtajà ọ̀hún. Ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Saudi Arabia yẹgi fún àwọn èèyàn márùn-ún tí wọ́n jẹ́ ikọ̀ ọ̀dàlúrú. Lẹ́ka eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ balógun nínú ikọ̀ Liverpool yẹn Steven Gerrard ni wọ́n ti fòǹtẹ̀lù gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá àti alákòóso fún ikọ̀ Al Ittihad. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ̀ máa yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu lọ́jọ́ Ajé sọ fún àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ elétò ààbò tuntun, olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò lápapọ̀ àti adelé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè yìí pé kí wọ́n fi ọ̀já kan ṣoṣo ṣe ìgbánú láti rí wípé wọ́n gbógun ti ìwà àìsí ètò ààbò lórílẹ̀-èdè yìí, láti lè rí pé wọ́n mú àlá àti ìlérí tí wọ́n ṣe wọ́n mú ṣẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀ lákòókò tó ń sọ̀rọ̀ lákòókò ìpàdé àkọ́kọ́ tó ṣe pẹ̀lú àwọn ọ̀gá àgbà tuntun náà láti ìgbà tí wọ́n ti yàn wọ́n sípò lọ́jọ́ 19 oṣù kẹfà, aláṣẹ Tinubu sọ di mímọ̀ pé iṣẹ́ tí wọ́n pè wọ́n sí láti ṣe náà ló pọ̀ lọ́pọ̀ yanturu, tó sì fi ń dá wọn lójú pé òun yóò ṣe àtìlẹ́yìn tó gbópọn tí yóò sì wà síbẹ̀ láì yẹsẹ̀ fún wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ kété lẹ́yìn ìpàdé náà, ẹni tó jẹ́ olùdámọ̀ràn lápapọ̀ fọ́rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí Nuhu Ribadu ṣàlàyé pé àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ elétò ààbò tuntun náà fi dá aláṣẹ lójú pé àwọn yóò ṣiṣẹ́ láti mú èròǹgbà orílẹ̀‐èdè yìí lórí ọ̀rọ̀ ètò ààbò di ṣíṣẹ, àwọn yóò sì ṣe ìdásílẹ̀ àlàáfíà tí yóò fìdí múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa INEC ti parí gbogbo atótónu rẹ̀ lórí ẹjọ́ tí ọmọ oyè tó díje dupò aláṣẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ìyẹn Atiku Abubakar pè. Níbi ìjókòó ilé ẹjọ́ tó wáyé lọ́jọ́ Ajé, ikọ̀ àjọ elétò ìdìbò ilé wa tí Abubakar Mahmood léwájú ẹ̀ ké sí ẹlẹ́rìí kan ṣoṣo láti àjọ náà ìyẹn Lawrence Bayọ̀dé tó jẹ́ olùdarí ẹ̀ka ìròyìn pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ní àjọ náà. Ẹlẹ́rìí náà sọ fún ilé ẹjọ́ pé àwọn àwòrán tí wọ́n já sílẹ̀ lórí ẹ̀rọ tó ń jẹ́rìí sí ìdánimọ̀ olùdìbò nílò dátà kó tó di wípé wọ́n fi ṣọwọ́ sójú òpó tó wà fún wíwo àbájáde èsì ìdìbò tó jẹ́ ojú òpó àjọ náà ìyẹn IReV. Ó fi kún un pé yálà wọ́n fi ẹ̀dà àwòrán àbájáde èsì ìdìbò láwọn ibùdó ìdìbò tí ẹ̀rọ tó ń jẹ́rìí sí ìdánimọ̀ olùdìbò ká sílẹ̀ nípa fífi ṣọwọ́ kó sì wà tàbí wọ́n kọ sílẹ̀ lórí ìwé tàbí wọ́n fi ṣọwọ́ lójú òpó ayélujára, síbẹ̀ èsì ìdìbò náà ó ṣáà ti dé ojú òpó. Ó ní ìgbésẹ̀ yìí kò ṣe ìdíwọ́ tàbí ìdènà fún ìyege ètò ìdìbò náà. Bákan náà, ẹlẹ́rìí náà fòǹtẹ̀ lù ú pé ètò ìdìbò sípò aláṣẹ ló lọ láìsí kọ́nu-ńkọ́họ tó sì ṣe àmúlò òfin èyí tó ní ṣe pẹ̀lú òfin ètò ìdìbò ní bí ó ṣe wà ní àkọsílẹ̀.
Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ àti òṣìṣẹ́ ti pàṣẹ fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà pé kó san owó tí ó tó mílíọ̀nù lọ́nà 40 náírà fún amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá pátá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọlọ́pàá Joseph Mbu, fún fífẹ̀yìn rẹ̀ tì lọ́nà àìbófinmu. Adájọ́ Osatuame Obaseki Osaghae tó fi àṣẹ náà lélẹ̀ lọ́jọ́ Ajé ṣàlàyé pé Mbu ni wọ́n fẹ̀yìn ẹ̀ tì lọ́nà àìbófinmu kó tó di 60 ọdún tó jẹ́ ọjọ́ orí tí wọ́n là kalẹ̀ láti fi ẹ̀yìn wọn tì lẹ́nu iṣẹ́. Àjọ náà lóṣù kẹfà ọdún 2016 fi ẹ̀yìn Mbu àti àwọn òṣìṣẹ́ 20 mìíràn tì tí ipò wọn ju ti ọ̀gá àgbà lápapọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá nígbà yẹn, ìyẹn Ibrahim Idris lọ. Adájọ́ náà nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀ pàṣẹ pé kí wọ́n san ẹgbẹ̀rún lọ́nà 710 fún Mbu gẹ́gẹ́ bí owó tó fi ṣe ẹjọ́ náà. Ilé ẹjọ́ wá sọ di mímọ̀ pé tí olùjẹ́jọ́ náà bá kùnà láti tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ yìí láàárín 30 ọjọ́, yóò fa kí ìdá 10 èlé lórí owó náà lọ́dọọdún kó wáyé. Àjọ tó ń mójútó oúnjẹ àti ìṣàkóso oògùn lápapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, ní ọjọ́ Ajé bẹnu àtẹ́ lu fọ́nrán kan tó kálékáko lójú òpó ayélujára pé àwọn nǹkan bíi àlùmọ́ọ́nì rọ́bà àti ike wà nínú ìyẹ̀fun sẹ̀móvità. Àtẹ̀jáde tí olùdarí àgbà fún àjọ náà, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè buwọ́lù, sọ di mímọ̀ pé ìwádìí ìjìnlẹ̀ sáyẹ́ǹsì tí wọ́n ṣe lórí ìyẹ̀fun sẹ̀móvità náà fi hàn pé kò ní àwọn ohun èlò ike nínú. Ìgbésẹ̀ yìí wáyé látàrí fọ́nrán kan tó kálékáko lójú òpó ayélujára tó ṣàfihàn níbi tí obìnrin kan ti sọ pé ìyókù ẹ̀dà lára ìyẹ̀fun náà tí òun rí léyìí tó fi àjọjọ ìyẹ̀fun sẹ̀móvità náà jẹ́ kìkì ṣíṣú ike. Àwọn mẹ́sàn-án lára àwọn èèyàn 20 tí wọ́n wà ní àhámọ́ nínú àwókù ilé, ìyẹn ilé ìtura alájà mẹ́rin tó dà wó lulẹ̀ lọ́jọ́ Ajé ní agbègbè Dapé ní Life Camp nílùú Àbújá ni wọ́n ti dóòlà. Ilé ọ̀hún léyìí tó wà lábẹ́ kíkọ́ òun náà ló jẹ́ wípé ó dà wó lulẹ̀, léyìí tó ṣàlàyé pé ẹni tó nílé ọ̀hún jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ gbajúgbajà tó nílé ìtura tó gbajúgbajà ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú ẹ̀ ṣe sọ tó wà ní agbègbè tílé ọ̀hún náà ti dà wó, ìyẹn ilé ìtura ọ̀hún léyìí tí wọ́n jẹ́ wípé wọ́n ní wọ́n kọ́ sí abẹ́ ilé tó ní àwọn yàrá kan tí kò dín ní 20, léyìí tí wọ́n kọ́ sábẹ́ ilé tó sì jẹ́ pé àwọn èèyàn tó lé ní 20 ló wà lábẹ́ ilé náà. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà àjọ èyí tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti àwọn elétò ààbò gbogbo ni wọ́n ti ya lọ sí ibùdó tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti wáyé tí wọ́n sì ń ṣiṣẹ́ ìdóòlà. Àwọn òṣìṣẹ́ náà tó jẹ́ ti àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílùú Àbújá, ìyẹn FEMA, sọ di mímọ̀ pé ní báyìí wọ́n ti dóòlà àwọn èèyàn mẹ́sàn-án, ìyẹn ní aago 9 àṣálẹ́ ọjọ́ Ajé. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ máa ní àǹfààní láti gbọ́. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòwò. Ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ tó ń pawó wọlé lórílẹ̀‐èdè yìí sọ di mímọ̀ pé òun ti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn ọlọ́jà lórílẹ̀‐èdè Nàìjíríà fún gbígba owó orí lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ náà, pàápàá láwọn ẹgbẹ́ láìsí ìnira, ní pàtàkì jùlọ àwọn ẹgbẹ́ tí kò sí lábẹ́ ìjọba. Àtẹ̀jáde kan tí iléeṣẹ́ náà fi léde lójú òpó abẹ́yẹfò rẹ̀ sọ wípé ìbáṣepọ̀ náà léyìí tí wọ́n tún mọ́ àgbékalẹ̀ ìlànà sísan owó tí wọ́n tún mọ́ rẹ̀ sí tó jẹ́ àgbékalẹ̀ sísan owó lóní tààrà ni yóò ṣeé ṣe nípasẹ̀ lílo ètò ìmọ̀ ẹ̀rọ kan ṣoṣo. Àjọṣepọ̀ yìí yóò fààyè gba ilé-iṣẹ́ tí ó ń pawó wọlé lórílẹ̀‐èdè yìí láti fòpin sí gbígba àdìpèlé owó orí ní ọwọ́ àwọn ọlọ́jà nípasẹ̀ àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ elétò ààbò gbogbo láti wá gbòdẹ́kun ti bí àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ ìṣọ́ta àti àwọn afipágbowó orí ṣe ń gba owó orí lọ́nà àìtọ́ lọ́wọ́ àwọn ọlọ́jà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèèrè.
Ààrẹ orílẹ̀-èdè Senegal, Ààrẹ Macky Sall, ti sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni awuyewuye tó ń tàn kálẹ̀ pé òun tún fẹ́ dípò mú lọ́dún 2024 fún ìgbà ìkẹta. Sall sọ èyí di mímọ̀ lákòókò tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè náà sọ̀rọ̀ lójú amóhùnmáwòrán lálẹ́ ọjọ́ Ajé. Ó ṣàlàyé pé sáà rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lẹ́ẹ̀kejì lọ́dún 2019 jẹ́ òpin eré ìje gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè náà. Àhesọ ọ̀rọ̀ tó ń tàn kálẹ̀ pé ó ń gbìyànjú láti dupò náà ní ìgbà ìkẹta ló ti tàn káàkiri láti ọdún 2021, léyìí tí ó ti gbẹ̀mí lẹ́nu àwọn tí wọ́n tó 12. Sall, ẹni ọdún 61, ló ti wà nípò náà láti ọdún 2012. Orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ Ajé yẹgi fún àwọn èèyàn márùn-ún tí wọ́n dájọ́ ikú fún látàrí pé wọ́n lọ́wọ́ nínú ṣíṣe ìkọlù aṣekúpani kan sí ilé ìjọsìn. Ìyẹgi fún àwọn ẹgbẹ́ tó tóbi jùlọ lọ́dún ìyẹn tó tóbi jùlọ lọ́dún ọ̀hún, ìyẹn lọ́dún yìí, ló wáyé lórílẹ̀-èdè náà látàrí bí àwọn ọmọ orílẹ̀-èdè Saudi mẹ́rin àti ọmọ orílẹ̀-èdè Egypt kan ṣe wà lára àwọn tí wọ́n dájọ́ ikú fún lórí bí wọ́n ṣe kọlu ilé ìjọsìn tí wọ́n sì pa àwọn èèyàn márùn-ún, tí wọ́n sì mú àwọn tí wọ́n pọ̀ lọ́pọ̀ yanturu kí wọ́n ní ìfarapa tó lagibọ̀tàn ní agbègbè ìlà oòrùn orílẹ̀-èdè náà. Ìdájọ́ ikú fáwọn tí wọ́n rú omi àlàáfíà àti àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìwà ọ̀daràn láwọn agbègbè tó wà ní ìlà oòrùn orílẹ̀-èdè náà ló lé ní 20. Lẹ́ka eré ìdárayá, wọ́n ti fòǹtẹ̀ lu balógun tẹ́lẹ̀ rí nínú ikọ̀ Liverpool yẹn Steven Gerrard gẹ́gẹ́ bí olórí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad. Ikọ̀ náà kéde ìbuwọ́lù tuntun akọni ikọ̀ Liverpool tẹ́lẹ̀ lọ́jọ́ Ajé lójú òpó abẹ́yẹfò rẹ̀. Gerrard, ẹni ọdún 43, ló ti jọ̀wọ́ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá sílẹ̀ láti ìgbà tí ikọ̀ Aston Villa ti júwe ilé fún láti oṣù kẹwàá ọdún tó kọjá. Ikọ̀ Al Ittihad ló parí pẹ̀lú ipò keje nínú ikọ̀ 16 tó kópa nínú ìdíje líìgì orílẹ̀-èdè Saudi Arabia tó kọjá. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní wá sópin, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ rí gbọ́ pé aláṣẹ Bọ́lá Tinubu ṣe ìpàdé àkọ́kọ́ pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà elétò ààbò lórílẹ̀‐èdè yìí. Ó rọ̀ wọ́n láti fi ọ̀já kan so ìgbánú pọ̀. Àwọn mẹ́sàn-án ni wọ́n ti dóòlà níbi àwókù ilé tó kó àwọn èèyàn 11 sínú, ìyẹn ilé ìtura alájà mẹ́rin tí wọ́n ń kọ́ lọ́wọ́ tó wà nílùú Àbújá. Lẹ́ka ìròyìn okòwò, ìjọba àpapọ̀ ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn ọlọ́jà láti lè gba owó orí èyí tó tó àwọn ọlọ́jà tó tó mílíọ̀nù lọ́nà 40. Ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Saudi Arabia yẹgi fún àwọn ọkùnrin márùn-ún lórí ẹ̀sùn ìdàlúrú. Lẹ́ka eré ìdárayá, balógun tẹ́lẹ̀rí fún ikọ̀ Liverpool yẹn Steven Gerrard ni wọ́n ti fòǹtẹ̀lù gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Al Ittihad. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwaṣayọ̀mí Ajíbọ́lá tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn yìí nígbà tí ó tún jẹ́ olóòtú. Ẹ má gbàgbé wípé a wà lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lórí www.facebook/aliyamoye/tvradio. Bákan náà lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv, lójú òpó YouTube tẹ̀ tí ń wò wá yìí, Aliyamoye TV ní, lórí Instagram aliyamoyetv/radio. Bákan náà ẹ lè máa tẹ̀lé wa lójú gbogbo ojú òpó tó wà lórí ẹ̀rọ ayélujára. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, wọ́n kí n pé ẹ káàsán, ó dìgbà.